Ìbọ̀dé Ọlálékan lórúkọ mi.
Ẹ tó ọmọ ọdún mélòó?
40 years.
Ọmọ ìlú bo ni yín?
Ìtàn sọ pé Ìjìgbò mo ti wá bẹ̀ ti Ìbàdàn, mo ti ṣe kékeré, Ìbàdàn mo gbọ́njú mọ́.
Kí ló gbé yín débí?
Apààyàn ni wọ́n.
Ta lẹ pa?
Mi ì mọ woman yẹn. Fúlàní ṣá ni.
Fúlàní ni woman yẹn?
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe mú? Àwọn wo náà jẹ́ lẹ́jọ́ pa?
Èmi àti Onífádé àtàwọn others, mi ì rántí orúkọ wọn. Jamiu Lasisi, Ifáyẹmí Ọ̀jẹ̀lékè.
Ṣọ́ọ̀rẹ́ lẹ́yìn àtàwọn yẹn?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ni wá.
Kí ló tẹ́ fi pa?
Iṣẹ́ èṣù náà ni ká.
Iṣẹ́ kí lẹ̀yin ṣe?
Iṣẹ́ bricklayer ni mo ṣe.
Kí náà sọ fún yín nígbà tẹ́ fẹ́ pa?
Mi actually mi fi bẹ́ẹ̀ mọ̀, mi mọ̀ bóyá ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, mo ṣá bá wọn lẹ́nu ẹ̀ ṣá.
Kí lẹ̀yin, ipa wo lẹ̀yin kó ní lórí ikú náà?
Mo dí ẹsẹ̀ rẹ̀ mú ni mà.
Ẹ di ẹsẹ̀
Bẹ́ẹ̀ ni.
Hmm?
Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ rẹ̀ dì mú?
Bẹ́ẹ̀ ni.
Kò wá pariwo?
No, kò pariwo, ó ti weak kí n tó dé.
Kò rí bẹ́ẹ̀ o.
Ó ti weak
Lọ ti weak yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ wá fẹ́ fi òkú ẹ̀ ṣe?
N tó ṣẹlẹ̀ ni pé ẹni tó kọ́ ọ níṣẹ́ yẹn, bàbá ẹ̀ àfáà ni. Mi fi bẹ́ẹ̀ mẹ́ni ẹ náà rí. So wọ́n ní oṣólẹ̀ ni. Pé tá bá ti ń lò pẹ̀lú ọtí láràárọ̀, pa máa àti gbé ayé máa rọrùn láti gbé ṣá. Pé a máa rí owó.
Ẹ̀yin dẹ̀ ń wówó. Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mélòó lẹ ti bí?
Ọmọ mẹ́ta.
Ìyàwó yín ńkọ́?
Ẹyọ kan.
Gbogbo wọn ti mọ̀ pé wà níbà?
Bẹ́ẹ̀ ni.
Báwo wá náà ṣe rí yín mú?
N tó ṣẹlẹ̀ ni pé mi mọ̀ pé case yẹn ni. Bàtà mú Onífádé láti Ìbàdàn, a jọ wá sí Àpòmù ni. Pàtó ọjọ́ kejì mo wá ní kí wọ́n wá visit ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ gan torí mi mọ̀ case tó ṣẹlẹ̀ gangan. Ṣùgbọ́n tá wà ní ìta ń bẹ̀ yẹn, làwọn ọlọ́pàá wá mú wa. So a dẹ̀ jẹ́wọ́ bó ṣẹlẹ̀ bó ṣẹlẹ̀ nìyẹn.